ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون. أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين.
أعوذ بالله من الشيطان الرجيم. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، ولا عدوان إلا على الظالمين. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبد الله ورسوله صلى الله عليه وعلى آله وصحبه أجمعين. السلام عليكم ورحمة الله وبركاته. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba, a dúpẹ́ fún akí àsìkí ayé kí Ọlọ́run kó dákun kó wọlá pẹ́ tí a dún ní gbígbà àdúrà tí ó ti ń bẹ pẹ̀lú wa látàárọ̀ ọjọ́. Ọlọ́run má jẹ́ ó dé pẹ̀tàkù sí láíláí, pàtàkì jùlọ ní àyè tí a ń bẹ yìí. Ọlọ́run tí ń kún wa lọ́wọ́ lẹ́nu ẹ̀, tí fi ń jọra wọn, tí fi ń ṣe é ṣe ní gbogbo ìgbà, àti látọ̀dọ̀ àwọn àfáà tí wọ́n sì yìí bá ti ń rọ̀ fún ọba náà ni a dúpẹ́ fún. Fi wá dọ́dọ̀ àwọn tí wọ́n ń bá sí bí yìí nígbà tá a bá débí, ọba tí ó ní kí wọ́n máa rí sí ọba náà ni a dúpẹ́ fún. Fi wá kan olórí wa pàtàkì láwọn bọ̀dá wa tí wọ́n ń ṣe ìnáwó àyè yìí ní gbogbo ìgbà, Ọlọ́run tí ń fún wọn sí, a dúpẹ́ fún Ọlọ́run náà. Bákan náà àwọn tí Ọlọ́run fi ṣe olórí wa, àwọn dòkítọ́rù wa Abdulrahim Shitu Thani, bá ti ń pẹ̀lú tí wọ́n náà lẹ́nu ẹ̀, a dúpẹ́ fún Ọlọ́run náà. Gbogbo àwa jama náà tí Ọlọ́run ní Ọlọ́run wa kádàrá pé kí a máa gbọ́ra wa lóòrèkóòrè, tẹ̀sí ráyè fi gbọ́ wa, Ọlọ́run ló sàmànà yín lọ sí díẹ̀ náà ló jẹ́ ọmọ rí bẹ́ẹ̀. Ọba náà a dúpẹ́ fún kí Ọlọ́run kó dákun kó wọlá pẹ́ tí a dún ní Ọlọ́run mọ́sàsàlékún rẹ̀ kọ̀ọ̀kan wa. Bákan náà atọ́rọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ọlọ́run bá sàlékún kí Ànábì lókùngbà tí ilẹ̀ bá ń ṣú tí ilẹ̀ bá ń má, Ọlọ́run máa bá wa sàlékún kẹ́ rẹ̀, kọ́lọ́run kó sàlékún dáadáa rẹ̀, ọlá agbára Ọlọ́run, ọlá àjẹkùn sọ Ọlọ́run. Ọlọ́run wa tara ọpẹ́ àti àsọ̀látù tí a ṣe, pàtàkì jùlọ àwọn ẹni wa tí wọ́n ń ṣe ìnáwó àyè yìí, Ọlọ́run yóò sàlékún àrísìkí yín, Ọlọ́run yóò sàlékún ọlá àti ìdùnnú yín, la ilaha illallah. Ògbón tí ẹ̀ńtà rẹ̀ fi iṣẹ́ ìfisùn wájú Ọlọ́run tó pé sàrà ńlá ni tó tóbi, ẹ̀rí gbogbo ẹ̀yányá Ọlọ́run fún yín ní, yóò fún yín rí ní ayé bí àti ní ọ̀la kìyàmà. Pàtàkì àwọn bàbá àtàwọn àyà tí wọ́n ti lọ, Ọlọ́run bá foríjì wọn, ọlá agbára Ọlọ́run, ọlá àjẹkùn sọ Ọlọ́run. Báwa sí ààyè yìí ní sadaqatun járíyà fún bàbá yìí àti àwọn ìyá yìí. Ọlọ́run jẹ́ ìkẹ́ Ọlọ́run àti àánú Ọlọ́run, Ọlọ́run jẹ́ ọmọ bá wọn gbégbére, la ilaha illallah. Bákan náà yín bọ́dà wa náà, wọ́n bá sàlékún àlàáfíà yín àtẹ̀mígún àti ọ̀pọ̀lọpọ̀ àrísìkí àti ọlá yín, Ọlọ́run jẹ́ bá níbi tó ti lérè láyé àti ní alkiyama. Bákan náà àtọrọ fún Dr. wa Abdulrahim, àkí àwọn náà, wọ́n bá sàlékún àlàáfíà wọn àti gbogbo tí wọ́n ń jọ ṣe tí fi ń ṣe é ṣe kárí gbogbo àwọn àfáà tí wọ́n ń gbà yìí kọjá, akínyìn o, ẹkú iṣẹ́ Ọlọ́run, ẹkú ọ̀rọ̀ ẹ̀sìn, Ọlọ́run yóò sẹ́yìn lẹ́san olóore. A sì pẹ́, a sì jìnnà, a wà rí ọ̀pọ̀lọpọ̀ ládàmbẹ̀ láyé àti ní alkiyama, la ilaha illallah. Bákan náà kí àwọn tí wọ́n bẹ ní ojúlé iṣẹ́ yìí, láwọn tẹ̀kínísíyẹn wa tí wọ́n jẹ́ ọmọ ṣeéṣe, iléeṣẹ́ yìí wọn ní ìbàjẹ́, kò sì ní jóná lágbára Ọlọ́run. Ọlọ́run mọ̀ kọ́ yìí máa ṣe, Ọlọ́run bá dúró tì yín, àṣẹ ilé ṣe lágbára Ọlọ́run, èyí náà gbaládá ń bẹ̀ láyé àtàlkìyàmà.
Bákan náà àkóńbẹ́ àkí gbogbo àwọn tí wọ́n ń gbọ́ wa nílé, tí wọ́n ń ráyè jòkó láti máa gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run lóòrèkóòrè ní gbogbo ìgbà. Kò ní sú yín, kò ní rẹ̀ yín. Ogun tí wọ́n ń jẹ́ oríire bẹ̀, Ọlọ́run dákun mọ́sàbá kò tì yín o, àtẹ̀yìn àtàwọn ọmọ àtàwọn ìyàwó àtàwọn ọkọ. Ọlágbára Ọlọ́run, ọlájẹ kan sọ Ọlọ́run. Ọlọ́run jẹ́ kí a bá níbi tó ti lérè. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Gẹ́gẹ́ bí àṣà àti ìṣètẹ́yìn náà ti mà ní àyè tá a wà yìí, àyè wá sí ni, àyè ọ̀rọ̀ Ọlọ́run ni lóòrèkóòrè ní gbogbo ìgbà. Ọ̀rọ̀ Ọlọ́run ni ó mọ bọ́m̀bì yìí. Àdúrà tí a máa ṣe ni pé Ọlọ́run lọ́ba tí máa ń fún yàn gbọ́. Ọlọ́run má jẹ́ á sì gbọ́ gbogbo àtàbàǹgbà bí ìwà dákun, Ọlọ́run má jẹ́ á sì ra wa gbọ́. Àwa náà tá a fẹ́ máa sọ àbí tá a ti ń sọ, Ọlọ́run dákun, Ọlọ́run má jẹ́ á sì wí, Ọlọ́run má jẹ́ á sì sọ ọ̀rọ̀ tọ́lọ́run ọba ò sọ, ìtí Ànábì wa Muhammad wí sallallahu alaihi wasallam, èyí táwọn sábẹ́ ò ṣàlàyé rẹ̀. Ọlọ́run dákun, Ọlọ́run má jẹ́ á pé àpèmọ́ra rẹ̀. Ọlọ́run wala la ilaha illallah. Ọlọ́run má ṣàkẹ́nu kọ̀ọ̀kan wa máa ṣe. Ọlá tóbi Ọlọ́run, ọlá jẹ́ kan sọ Ọlọ́run, la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Naam, èyí tí yóò jẹ́ ọ̀rọ̀ ní dédé àsìkò tí a ń bẹ yìí, òun náà ni ohun tí a mọ̀ sí fadailu taqwa, fadailu taqwa, fadailu taqwa Allah, àwọn ọlá tí ń bẹ fún ìbẹ̀rù Ọlọ́run. Ẹ máa gbọ́ lọ́pọ̀lọpọ̀ ọgbà, àwọn èèyàn ń sọ nú rédíò, wọ́n ń sọ nú tẹ́lì, wọ́n ń sọ ní wáàsí gbangba tá kọ́dà bí tí ò sí wáàsí gan, nígbà tí wọ́n bá sọ̀rọ̀ yóò ní ẹ dákun ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ dákun ẹ bẹ̀rù Ọlọ́run. Ìbẹ̀rù Ọlọ́run yìí ó ṣe pàtàkì, ó ṣe pàtàkì nígbésí ayé ẹ̀dá, ó ṣe pàtàkì. Àwọn ọlá wo ni wá ń bẹ fún ìbẹ̀rù Ọlọ́run? Yáà ní ẹni bá bẹ̀rù Ọlọ́run láyé, kí ni àǹfààní tí ń bẹ fún? Ọlá wo ni ń bẹ fún? Èrè ń jẹ́ wo ló fẹ́ rí ń bẹ? Èso wo ló fẹ́ mú dání nígbà tí ẹ̀ bá jẹ́ ẹni ìbẹ̀rù Ọlọ́run, tí ẹ̀ bá ń sá fún Ọlọ́run? Ká tún lè lọ bẹ̀, àfi ká mọ̀ nípa ohun tí a ń pè ní ìbẹ̀rù Ọlọ́run, torí pé taqwallah, ìbẹ̀rù Ọlọ́run tá a wí yìí, oríṣiríṣi àwọn ọ̀nà làwọn èèyàn ń tu sí lọ́pọ̀lọpọ̀. Ẹ̀rí lọ́dọ̀ wa níhìn á tún sí pé ìbẹ̀rù Ọlọ́run náà ni pé kẹ́yìn á máa ṣe ohun tọ́lọ́run pa wá láṣẹ rẹ̀, ohun tọ́lọ́run ní ká ṣe ká máa ṣe, ká sì wá jìnnà sí gbogbo ohun tọ́lọ́run bá kọ̀ fún wa yányán tó ní ká máa ṣe, ká máa dídí ẹ̀, ká jìnnà sí i. Èyí náà máa jẹ́ ìtumọ̀ kan nínú ìbẹ̀rù Ọlọ́run. Nínú ìtumọ̀ ìbẹ̀rù Ọlọ́run òun ni pé gbogbo ohun tọ́lọ́run pa wá láṣẹ rẹ̀ yányán tó ní á máa ṣe, ká gbìyànjú ká ṣe. Tọ́lọ́run wá ṣe léèwọ̀ pé èyí èèwọ̀ ni o, ká má ṣe. Torí pé kí ni? Torí gbà tá a bá ń ṣe ohun tọ́lọ́run pa wá láṣẹ rẹ̀ pé ká ṣe, ìgbà náà láàfi rí àánú Ọlọ́run, láàfi rójú rí Ọlọ́run, náà láàfi rí ìkẹ́ lọ́dọ̀ Ọlọ́run, náà láàfi rí ọ̀pọ̀lọpọ̀ ládá tí a bá kó jọ látara ẹ̀ ti fi rí ìkẹ́ Ọlọ́run, láàfi wá dọmọ àlìjánà. Ọlọ́run kó dákun, ọlọ́mọṣá sèmi àti ẹ̀yin lọ́mọ àlìjánà, ọlágbára Ọlọ́run látóbi rẹ̀. Àwọn àfáà lóríṣiríṣi àwọn ọ̀ràn, àwọn àfáà wọ́n lọ wọ́n sì pín lórí ìtumọ̀ ohun tí a mọ̀ sí taqwallah, tá a mọ̀ sí ìbẹ̀rù Ọlọ́run. Káwọ́ lọ́tọ̀dọ̀ sàábé kan náà, wọn sàábé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, èyí tí a mọ̀ sí Imamu Ali bin Abi Talib radiyallahu anhu, ó ní at-taqwa, at-taqwa hiya al-khawfu min al-jalil, at-taqwa hiya al-khawf min al-jalil wal-amalu bit-tanzil wal-qana'at bil-qalil, wal-qana'atu bil-qalil wal-istidad li-yawmi ar-rahil. Nǹkan mẹ́rin yìí náà ni Imam Ali radiyallahu anhu, nǹkan mẹ́rin yìí náà lòun tọ́ka rẹ̀ fún wa pé yóò máa jẹ́ ìtumọ̀ ìbẹ̀rù Ọlọ́run, ìtumọ̀ taqwallah. Ẹ já wo nǹkan àkọ́tọ́ kọ́kọ́ sọ ń pa rẹ̀. Ó ní taqwallahi hiya al-khawfu minal jalil, òun náà ní kéèyàn sá fún Ọlọ́run, ká bẹ̀rù Ọlọ́run, ká bẹ̀rù Ọlọ́run ọba tó tóbi, ká sá fún ẹ̀rí níbi ìjẹníyà rẹ̀. Tó gbogbo ẹni bá kọlu tọ́lọ́run ọba yìí kọ̀, Ọlọ́run ó jẹ níyà. Ìyà Ọlọ́run kò sì dàbí ìyà tí èèyàn fi ń tá a fi ń jẹra wa nílé ayé, ìyà tí èèyàn ń jẹ láyé, ìyà tí ń bẹ lọ́dọ̀ Ọlọ́run, la ilaha illallah, Ọlọ́run má jẹ́ àjẹ́ kan bẹ̀ láyéláyé, la ilaha illallah. Torí pé àwọn ẹlòmíì wọ́n á rò pé báyà ìyà tí ń bẹ láyé yìí wọ́n á fi máa wé ìyà tí ń bẹ lọ́dọ̀ Ọlọ́run, èè jọra wọn láyéláyé. Atakwa hiya al-khawfu min al-jalil, kẹ́yàn sá fún Ọlọ́run, ká sá fún Ọlọ́run. Bí ọ̀gá ti máa sá fọ́mọ ọṣẹ́ láyé yìí, nígbà tí ọ̀gá bá ń bẹ́ ń dúró, ẹ rí i pé àti gbèsè tí ò dá ọmọ ọṣẹ́ kò ní lè ṣeé ṣe fún Nígbà tó bá jọmọ iṣẹ́ gidi, àbí nígbà tí ọmọ ẹni bá ń bẹ́ ń dúró, bàbá ẹni bẹ́ ń dúró, ọmọ wa ń dúró, àti wàkúwà ọmọ níwájú bàbá rẹ̀, ẹ rí i pé kò ní ṣe é ṣe fọmọ gidi. Nígbà ìyàwó pàpà bá jẹ́ ìyàwó alálùbáríkà, ìyàwó dáadáa níwájú ọkọ rẹ̀, ẹ rí i pé àti gbèsè tí ò dáa kò ní ṣe é ṣe fún un. Kí ló fà á? Wọ́n ń sá fún wọn ni, wọ́n ń sá fún ara wọn ni, wọ́n ń sá fún ara wọn ni. Ẹ rí ọ̀sá yìí tìjáhà rabbina, káwá sá fún Ọlọ́run, ó gbọ́dọ̀ ju ọ̀sá gbogbo àwọn eléyìí ni lọ. Ṣùgbọ́n ohun tí ò jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ yẹn máa bẹ̀rù Ọlọ́run ni pé nígbà tí wọn ò rí Ọlọ́run náà níwájú wọn báyìí, wọn ò sì rí inú ọkàn wọn, ọkàn wọn ti dípẹta, ọkàn wọn ti kú. Wọ́n wo gbogbo iṣẹ́ Ọlọ́run tọ́lọ́run júwe fún wa pé ẹ wo eléyìí òun lòún ṣe, ẹ wo èyí òun lòún ṣe, tòun ti bẹ́ẹ̀ ni èyí wọn ò tó fún wọn tí wọ́n fi bẹ̀rù Ọlọ́run, wọn ò sá fún Ọlọ́run. Èèyàn kú lẹ́gbẹ̀ẹ́ wọn, èyí wọn náà ò tóun tí wọ́n fi sá fún Ọlọ́run. Ẹni tó lówó lánàá ń dolo òṣì, èyí wọn náà ò tó kí wọn pé inú iṣẹ́ Ọlọ́run náà lèyí wọn náà ń bẹ tí wọ́n fi sá fún Ọlọ́run. Ẹni tó lálàáfíà ń da láàárẹ̀, èyí wọn náà ò tó tààtàrà rẹ̀ sá fún Ọlọ́run pé a àlàáfíà tí ń bẹ lára tòun náà yìí ó mà lè di àìsàn tá a fi bẹ̀rù Ọlọ́run láti hùwà láti dáadáa. Láwọn àpèjúwe ayé látọ́ka rẹ̀ fúnra wa ní ká máa sọ ti alkiyama, kọ́lọ́n jẹ́ abẹ́yẹ lọ́rùn lẹ́yìn mígbó àtàláfíà ara. Èwo ni pé ìtumọ̀ akọ́ ni pé ó ní hiya al-khawf min al-jalil, òun ní ká ṣe kí ni o, òun ní ká bẹ̀rù Ọlọ́run bàbá tó tóbi jùlọ. Wala amalu bi tanzil, ká máa wá fi alukurani fi ṣiṣẹ́ ṣe, ká máa fi alukurani ṣiṣẹ́ ṣe. Ìhun tí alukurani bó ti ṣàlàyé ọ̀rọ̀ ayé fún wa, tó sì ṣàlàyé ọ̀rọ̀ alkiyama fún wa, ẹ jẹ́ á tẹ̀lé rẹ̀ ká máa fi ṣiṣẹ́ ṣe. Òun ni pé a máa bẹ̀rù Ọlọ́run pẹ̀lú máa gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ìmáa gbọ́ alukurani, ìwà mímọ̀ nípa alukurani, ká kẹ́kọ̀ọ́ alukurani dáadáa, ká máa wá mú un lò. Òun náà ni al-amalu bitanzil. Wọ́n yìí fi alukurani sọ̀rọ̀ fún yàn kéèyàn pé wọn ò gbọ́. Bí bá fi alukurani sọ̀rọ̀ fún yàn tó bá lóun ò gbọ́, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ kò ní bẹ̀rù Ọlọ́run lára náà nù ní bẹ̀rù Ọlọ́run bá ò sí lára rẹ̀. Ìsàn tí bá fi alukurani bá wa sọ̀rọ̀, a gbọ́dọ̀ gbọ́. Nígbà tí ọ̀rọ̀ bá dàrú tá bá yanjú rẹ̀, á lọ ní alukurani ni. Inú ìgbésẹ̀ wa alukurani la wò, inú sọ̀rọ̀ sí wa alukurani la fẹ́ wò, inú ìṣe wa alukurani la fẹ́ wò. Nígbà tí wọ́n bi Aisha radiyallahu anha nípa ìwà nabi wa Muhammad sallallahu alayhi wa sallam, nípa àṣẹ rẹ̀ àti ìgbésẹ̀ rẹ̀, ẹ̀gbọ́n ìsì tí Aisha fún wọn radiyallahu anha, ó ní khulquhu al-Qur'an al-Karim, ó ní tẹ́ bá fẹ́ mọ ìwà nabi, ó ní ẹ lọ wo alukur'ani, alukur'ani náà ní ìwà nabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Idan nígbà tá a bá ti ń fi alukur'ani fi ṣiṣẹ́ ṣe, tá a fi ń hùwà, ń jẹ́ sí pé a níbẹ̀rù Ọlọ́run náà lèyìn náà jẹ́. Ẹ̀rí nǹkan ẹlẹ́ẹ̀kejì nínú ẹ̀wá rí nǹkan ẹlẹ́ẹ̀kẹta, òun náà ni al-qana'atu bil qalil, kéèyàn yáyọ ọkàn lórí gbogbo ohun tọ́lọ́run bá ṣe fúnni láyé. Ó kéré ni o, ó pọ̀ ni o, yáyọ ọkàn lórí rẹ̀. Tó pé ohun tó pọ̀ lọ́dọ̀ tiẹ̀ nì, ó lè kéré lọ́dọ̀ ẹlòmíì. Bẹ́ẹ̀ sì ni ohun tó kéré lọ́dọ̀ ẹlòmíì, ó lè pọ̀ lọ́dọ̀ ẹlòmíì. Ìdàn bọ́rọ̀ bá wá dà bẹ́ẹ̀, al-qana'a bil qalil, béèyàn bá ní kọ̀náà tó yáyọ ọkàn lórí tọ́lọ́run bá ṣe fún ọ, o ò ní lè mọ kọ́wọ́ sínú ẹ̀ṣẹ̀ káàkiri ayé. Kòtókòtó yìí náà ní sọpọlọpọ̀ ẹlòmíì dẹ́lẹ́ṣẹ̀. Nígbà tí awù ayé ò bá tó, adùn ayé ò bá tó, yóò lọ kọ́wọ́ sínú ẹ̀ṣẹ̀, yóò kọ́wọ́ sínú ihun tá a pè ní haram. Lápèjúwe nísìn, ìbáwó tọ́lọ́run yọ̀ǹda fún ọ ńgbà tí ò bá tó ọ, ọgbọ́nà haramu míì fi wá wò, Ọlọ́run ti ṣe halali fún ọ, ọ ń jẹ, ọ ń mu nírọ̀rùn, ó ń tọ́jú ọmọ, ó ń tọ́jú ìyàwó, ó sì ń tọ́jú ilé, ṣùgbọ́n yìí wọn ò tó ọ, wá ń wá owó tó fẹ́ ná títí tí ó wá ṣẹ́kù, tí wọn náà dolówó tó máa fi tákàkiri ayé lórí òfo. Nígbà tọ́rọ̀ bá wá dà bẹ́ẹ̀, ó rí pé ó yáyọ ọkàn lórí tọ́lọ́run bá ṣe fún ọ. Ọ wá du báṣubàṣu, ó wá lọ kọ́ sínú tí ò yẹ kọ́wọ́ sí. Ẹ̀rí ni pé kẹ́yàn yáyọ ọkàn ó ṣe pàtàkì. Kò sí ohun tó mẹ́ni tí ń ṣe ṣìnà tí fi ń ṣe ṣìnà ju pé àyáyọ ọkàn lórí ìyàwó rẹ̀ tó fẹ́ náà ni. Ńgbà ọ̀dọ́ níyàwó tán, wọn náà ló fẹ́ kínní, wọn náà ló fẹ́ yàwó kejì, wọn náà ló fẹ́ yàwó kẹta, wọn náà ní pẹ̀lú ìyàwó kẹrin tòun ti bẹ́ẹ̀ ni. Bí ìyàwó rẹ̀ ti pọ̀ tó yìí náà, ó kú lóko ṣìnà tó ń ṣe ṣìnà. Ọ̀rí nísìn yásí pé ó yáyọ ọkàn lórí rẹ̀, bẹ́ẹ̀ lórí ẹwà àwọn ìyàwó rẹ̀ ni, bẹ́ẹ̀ lórí owó tí ń bẹ lọ́wọ́ wọn ni, bẹ́ẹ̀ lórí ìṣe wọn ni, ó tún wá rẹ́ lòmíì níta tó wá dáa jù wọ́n lọ, tó yáyọ ọkàn lórí bó ti wà. Ẹ̀rí Bẹ́ẹ̀ bá wá dà bẹ́ẹ̀, ìbẹ̀rù Ọlọ́run ti jìnnà sírúfẹ́ ẹni bẹ́ẹ̀, olúwa rẹ̀ ò ní bẹ̀rù Ọlọ́run. Wal istidadu li yawmi rahil, ìtumọ̀ ẹlẹ́ẹ̀kẹrin fún ìbẹ̀rù Ọlọ́run òun náà ni pé ẹni tí ó bá ẹni tá pẹ̀lú olùbẹ̀rù Ọlọ́run yóò máa palẹ̀ mọ́ lójoojúmọ́ ayé ni. Ńgbà lẹ́bàá ti mọ́ ba láyé àbí lẹ́bàá ṣùgbọ́n láyé, yóò máa palẹ̀ mọ́ pé a òun máa fẹ́ lọ, tí ò ní wo ọjọ́ orí ara rẹ̀, nítorí pé bọ́mọdé ti ń kú, bẹ́ẹ̀ náà làgbà ń kú. Ìjọmọdé rẹ̀ ò sọ pé ọmọ palẹ̀ mọ́, ìjẹ́ ọ̀dọ́ rẹ̀ ò ní ọmọ palẹ̀ mọ́ fal kìyàmà, ìjàgbàlagbà rẹ̀ ò ní ọmọ palẹ̀ mọ́ fal kìyàmà. Ìdán al-istidad li yawmi rahil, ìyẹn gbọ́dọ̀ máa palẹ̀ mọ́ lójoojúmọ́ ayé ni pé tọ́ ó súnmọ́ kí a padà wá lọ sí al-kìyàmà njọ́ kan, njọ́ tí ò ní lérò, njọ́ tó ní mọ̀ pé aago náà ti lù, àsìkò náà ti tó tọ́ ní mà. Látara bẹ́ẹ̀, jama, ẹ dákun, ẹ jẹ́ á gbìyànjú àwọn àtúmọ̀ mẹ́rẹ̀ẹ̀rin yìí lọ́dọ̀ Imamu Ali radiyallahu anhu tó mú dání fún wa. Àkọ́kọ́ ni pé taqwallahi khawfu minal jalil, òun ni pé kí ni o, òun ni kẹ́ ẹ máa bẹ̀rù Ọlọ́run ọba tó tóbi jùlọ. Wal amalu bit tanzil, ká máa fi alukurani fi ṣiṣẹ́ ṣe. Wal qana'atu bil qalil, káyáyọ kan lórí kékeré tọ́lọ́run bá ṣe fún wa. Wal istidad li yawmi rahil, òun náà ni ká máa palẹ̀ mọ́ lójoojúmọ́ ayé nítorí àdójúkọ wájú Ọlọ́run láti lọ jẹ́ pé Ọlọ́run, torí pé Ọlọ́run padà pẹ́ ní kọ̀ọ̀kan wa níjọ́ kan. Èyí la ń pè ní ìtumọ̀ ìbẹ̀rù Ọlọ́run. Àwọn ìtumọ̀ tí wọ́n wí fún lọ́pọ̀lọpọ̀ táwọn àfa kà fún ìbẹ̀rù Ọlọ́run ó pọ̀, ó pọ̀ lọ́pọ̀lọpọ̀. Àmì yìí tá a mú fúnra wa yìí, bẹ́yàn bá dún ní ma tó bá pè ní nǹkan gidi tó sì tẹ̀lé mẹ́rẹ̀ẹ̀rin yìí, mashallah, òun náà ó fura lára rẹ̀ pé òun ti ń bẹ nú olùbẹ̀rù Ọlọ́run. Ẹ bá mi ká lọ lórí ọ̀rọ̀ Ibn Mas'ud radiyallahu anhu fi qawlihi ta'ala, inú ọ̀rọ̀ Ọlọ́run tó sọ wípé taqullaha haqqa tuqatihi wala tamutunna illa wa antum muslimun. Ẹ wo ọ̀rọ̀ Ọlọ́run yìí tó sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ibn Mas'ud ó ní látara ọ̀rọ̀ yìí òun yọ àwọn ọ̀rọ̀ kan jáde ńbẹ̀ tí ó máa túmọ̀ ìbẹ̀rù Ọlọ́run. Akọni pé an yuta Allah, an yuta fala ya'siya, fala ya'siya wa yadhkura. Ó ní kéèyàn gbìyànjú láti máa tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run, ká tẹ̀lé Ọlọ́run, ká sì tẹ̀lé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Èèyàn ò gbọ́dọ̀ ṣe Ọlọ́run, èèyàn ò gbọ́dọ̀ ṣe Ànábì wa Muhammad. Báwo lèèyàn máa ń ṣe Ọlọ́run gbà? Òun náà ni lópin ìgbà tó o bá ti kọ́ ohun tọ́lọ́run ní kó ṣe ní dáadáa, tọ́lọ́run pa ọ́ láṣẹ rẹ̀ tó ṣe lọ́rọ̀ yẹn fún pé kó o máa ṣe, tó o bá ti lè kọ́ tó o pọ̀ ṣe, o kọ́ tọ́lọ́run náà nù ní. Àbí ntọ́lọ́run ní ká má ṣe nì tó o wá ń lọ ṣe, o kọ́ tọ́lọ́run náà nù ní, o tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run nìyẹn. Ó ní fala yansa, fala yansa wa an yashkura fala yakfur. Wọ́n ní wa yadhkuru fala yansa. Ìyẹn gbọ́dọ̀ máa rántí ní gbogbo ìgbà, ó gbọ́dọ̀ máa bẹ ní àṣejí nínú rántí ní gbogbo ìgbà. Ìrántí kí ni? Ìrántí Ọlọ́run, ìrántí pé Ọlọ́run lérí ìjẹníyà rẹ̀ kalẹ̀ fẹ́ni bá kọ́tọ̀ Ọlọ́run. Ọlọ́run sì mọ̀ pé òun Ọlọ́run ó san gbogbo ẹni bá ṣètò òun Ọlọ́run, òun ó san wọn lẹ́san dáadáa, lẹ́san oore láyé níhìn ayé àti ní ọ̀la kìyàmà. Wa an yashkura fala yakfur, kọ́ ọ máa dúpẹ́ fún Ọlọ́run ní gbogbo ìgbà, má fi gbá borí Ọlọ́run mọ́lẹ̀. Fala yakfur, má gbẹ́rù gbọ́n rí, má kọ̀ pé òun ò gbà ohun tí Ọlọ́run bá ní ká ṣe. Wa shukruhu aw shukrullahi huna yadkhulu fihi jami'u fi'lil khairat aw ta'at. Gbogbo ohun tá ń pè ní iṣẹ́ ìbádà ni o, ìwà ni o, bá ti pé tí tẹ̀lé tọ́lọ́run ni tàbí Muhammad sallallahu alayhi wa sallam, èèyàn gbọ́dọ̀ máa ṣe láti máa fi dúpẹ́ fún Ọlọ́run ọba tó ṣe tó fi wá mọ̀nà lọ sí díẹ̀. Wa ma'na dhikruhu, ìrántí Ọlọ́run tá a wí yìí, fala yansa zikra al-abdi bi qalbihi li awamirillahi fi harakatihi wa sakanatihi wa kalmatihi. Èèyàn gbọ́dọ̀ rántí Ọlọ́run, ó gbọ́dọ̀ gbàgbé Ọlọ́run nígbà kan rí, mú gbàgbé Ọlọ́run nígbà kan rí inú gbogbo àṣẹ tọ́lọ́run pa wá. Aago òun lù, rántí pọ́lọ́run ló pa wá láṣẹ yìí pé inna salata kanat alal mu'minina kitaban mawquta. Ọ̀rántí lásìkò ni pé aago òun ti lù ó, ọ̀rántí Ọlọ́run bẹ̀ náà nù ni. Àbí pé wọ́n fẹ́ dáwọ́ léṣẹ́ kan tó sì rí pé iṣẹ́ yìí iṣẹ́ tó láǹfààní tó dáa ni, ọ̀rántí Ọlọ́run nígbà ni. Bájẹ́ tí ò dáa bákan náà ni, ọ̀rántí Ọlọ́run kò lè jáwọ́ ńbẹ̀, kò lè padà sẹ́yìn ńbẹ̀. Bá sí pé ohun tó dáa ni tó bá rántí Ọlọ́run, ó lè ṣe iṣẹ́ náà, yóò tún dáa sí dáadáa. Èyí òun náà ní ń tọ́ka pé Olúwa rẹ̀ jẹ́ olùbẹ̀rù Ọlọ́run. Ọlọ́run kó dákun, Ọlọ́run mọ́sá sí wa ní ẹrú tí yóò máa bẹ̀rù Ọlọ́run. Ọlá agbára Ọlọ́run, ọlá àjẹkànṣe Ọlọ́run, la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ẹ já wo ihun tí a tún lè pè ní ìbẹ̀rù Ọlọ́run, ẹni tó lè jẹ́ olùbẹ̀rù Ọlọ́run. Ẹ já wo ọ̀rọ̀ tí Ibn Abbas radiyallahu anhu tó bá wa sọ. Ó ní almuttaquna alladhina yahdharuna minallahi uqubatahu fi tarki ma ya'rifuna min alhadi wa yarjuna rahmatahu fi tasdiqi bima ja'a bihi. Ẹ̀rí Ibn Abbas radiyallahu anhu, ó ní almuttaqun, ẹ̀rí àwọn tí wọ́n jẹ́ olùbẹ̀rù Ọlọ́run nínú èèyàn láyé, òun náà ni àwọn tó sí pé yahdharuna minallahi uqubatahu, àwọn tó sí pé wọ́n ń sá fún ìjẹníyà Ọlọ́run, kọ́lọ́ má jẹ wọ́n níyà láyé ń bí yìí àti nínú sàré àti ní gbàgbà kìyàmà. Béèyàn bá rántí ìyà Ọlọ́run bó ti lérí ìjẹníyà rẹ̀ fún àwọn ẹni tó kọ tiẹ̀ nínú Alukur'ani, èèyàn ó lè sá sẹ́yìn pé a ìyà yìí mà lágbára o, Ọlọ́run má jẹ́ a bá wọn kó sínú ẹ̀ láyéláyé. Ẹ̀rí bọ́dọ̀ bá wá dà bẹ́ẹ̀, èèyàn ó fi iṣẹ́ aburú ńlẹ̀, èèyàn ò ní ṣiṣẹ́ aburú, yóò gbìyànjú láti mọ̀ nípa iṣẹ́ olóore, iṣẹ́ dáadáa, tí ó sì máa ṣiṣẹ́ dáadáa. Látara bẹ́ẹ̀, wayarju rahmata rabbi, yóò máa retí ìkẹ́ Ọlọ́run ọba rẹ̀ pẹ̀lú iṣẹ́ rẹ̀, pẹ̀lú dáadáa. Bẹ́ẹ̀ bá ń retí ìdùnnú àti ayọ̀ tí ń bẹ níbi kéèyàn ṣiṣẹ́ olóore láyé, kó wá dé sínú kẹ́ni lálkìyàmà, èyí náà ó tó fún yàn téèyàn fi dúnni mọ́ iṣẹ́ Ọlọ́run, láti máa ṣiṣẹ́ Ọlọ́run, láti máa bẹ̀rù Ọlọ́run. Ọlọ́run kó dákun, Ọlọ́run jẹ́ Ọlọ́run kó ṣe wá ní olùbẹ̀rù rẹ̀. La ilaha illallah, látúbí Ọlọ́run, wala jẹ́ kan ṣe Ọlọ́run, la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ẹ bá ń kálọ̀ lórí ọ̀rọ̀ Abi Darda radiyallahu anhu qala, nípa ìbẹ̀rù Ọlọ́run náà ní gbogbo yìí náà lọ. Ó ní tamamu taqwa, tamamu taqwa Allahi an yattaqi Allah al-abdu hatta yattaqihi min mithqali dharratin wa hatta yatruku ba'da ma yara annahu halal khashyatan an yakuna haraman yakunu hijaban baynahu wa bayna al-haram, fa inna Allaha qad bayyana lil-ibad alladhi yasiruhum ilayhi faqala faman ya'mal mithqala dharratin khayran yarah wa man ya'mal mithqala dharratin sharran yarah. Ẹ̀rí Abi Darda ńgbà tí ó sọ fún wa nípa bẹ̀rù Ọlọ́run, ó ní ẹni tí ń bẹ̀rù Ọlọ́run, òun náà lẹni tí ó jìnnà sí ìwà tí ó da, bó tilẹ̀ wulẹ̀ ó kéré ma tó, bí ọmọ náà gún tíntín báyìí, tó wò ń pé ìwà tí ó da ni àmọ́ ó kéré, tí ó wá torí pé ó kéré kó wá hùwà tí ó da ni. Ẹ̀rí ó jìnnà sí bó ti wulẹ̀ ó kéré ma tó níwà tí ó da tí ó hù, tó sá fún Ọlọ́run, ó sá fún ìyà Ọlọ́run ọba ń bẹ̀, torí pé kéré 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 nígbà tí ẹ bá ń kó wà tí ó da díẹ̀ díẹ̀, bó ti wulẹ̀ ó kéré ma tó, tó bá ń kó jọ, yóò padà di púpọ̀ mọ́ ọlọ́wọ́ náà ni. Ẹ̀rí innal jibala minal hasa, òkè àpáta ńlá látara àwọn ẹyọ rẹpẹ̀ náà ni, ẹyọ ọlẹ̀ ẹyọ rẹpẹ̀ báyìí díẹ̀ díẹ̀ náà ni wọ́n ṣàjọ ló fi di àpáta ńlá, ló fi di jabalun. Ẹ̀rí kájìnà sí ohun tí Abi Darda pè wá lọ díẹ̀, ó ní ká gbìyànjú bó ti wulẹ̀ kí iṣẹ́ aburú kéré mọ́ tó láyé, ẹ jẹ́ á jìnnà sí i, ẹ má jẹ́ á hù níwà, ẹ má jẹ́ á lọ sí díẹ̀, nítorí ọ̀rọ̀ Ọlọ́run tó sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ní faman ya'mal mithqala dharratin, ẹni bá ṣiṣẹ́ olóore kan, khayran yara, iṣẹ́ olóore náà ó kéré pínpín tí ó tó nǹkan kan lọ́dọ̀ àwọn èèyàn, lọ́dọ̀ pàápàá tó hù níṣẹ́ olóore, yarahu yawmal kiyama, ọ̀ọ́rì lọ́jọ́ gbẹ̀ndẹ̀l kiyama. Ọlọ́run ò ní jàǹbá rẹ̀ bó tilẹ̀ wulẹ̀ ó kéré mọ́ tó. Ọ̀dọ̀ èèyàn lẹ́ẹ̀tì ra nǹkan, yóò kó dọ́là kan, yóò lóun ò ní dọ́là kan, yóò fojú rénà rẹ̀. Lọ́dọ̀ Ọlọ́run kò rí bẹ́ẹ̀, Ọlọ́run ó dáàrí padà fáláre ọjọ́ ọ̀lẹ́ bá lọ mọ́. Ẹ̀rí wa man ya'mal mithqala dharratin sharran yara, iṣẹ́ bí bó tilẹ̀ wulẹ̀ kó kéré mọ́ tó, béèyàn bá ṣiṣẹ́ aburú tíntín báyìí, ọjọ́ gbẹ̀ndẹ̀ kìyàmà gbogbo ẹ̀ náà ni wọ́n fi hàn yányán, ó ṣe ìjọba yìí, ó ṣe ìjọba yìí. Ọlọ́run kó dákun, Ọlọ́run mọ́sá àforíjì ẹnì kọ̀ọ̀kan wa. Wala la ilaha illallah, látúbí Ọlọ́run, wọlá jẹ́ kan ṣọ Ọlọ́run, ọlá àánú rẹ̀. Ẹ wá rí ohun tí ń jẹ́ ọlá àti èso àti àǹfààní Tí ń bẹ níbi kéèyàn bẹ̀rù Ọlọ́run. Fa inna taqwa min unwani sa'ada wa alamatul falah fi dunya wal akhirah wa haqiqatu taqwa. Ẹ̀rí jama, òun ni pé kí èèyàn bẹ̀rù Ọlọ́run, kó sá fún Ọlọ́run níbi kíkó sínú ìyà Ọlọ́run, kó jìnnà sí ni. Òun náà ni àmì àti àdírẹ́sì àánú Ọlọ́run àti oríire fún yàn láyé àtàlkìyàmà. Èyí náà ni àmì ọlà ẹni bá jẹ́ ní ìbẹ̀rù Ọlọ́run, ẹni bá ń sá fún Ọlọ́run, tí sá fún ìyà Ọlọ́run, tí sì ń ran kàánú Ọlọ́run, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ òun náà ni ó jẹ́ ní ọlà níhìn ayé yìí àti ní ọ̀la kìyàmà. Ẹ̀rí taqwa Allah, ó ní ọ̀pọ̀lọpọ̀ àǹfààní, ó ní ọ̀pọ̀lọpọ̀ ọlá tó tóbi. Ẹ̀rí tẹ́fìmà Ọlọ́run bàbá tọ́lá rẹ̀ ga jùlọ, ó pa nàbí wa láṣẹ lórí rẹ̀. A'udhu billahi minash shaitani rajim. Ya ayyuhan nabiy taqillaha wala tuti'il kafirin wal munafiqin inna Allaha kana aliman hakima. Ẹ̀rí ọ̀rọ̀ Ọlọ́run, ó sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ní ìrẹ́ ànábì, ó dédé pé bó ti jẹ́ àyò rẹ̀, bó ti jẹ́ ọ̀rẹ́ rẹ̀ tó, bó ti jẹ́ ẹni tí Ọlọ́run lóhun ti forí ẹ̀ṣẹ̀ rẹ̀ jí níhìn ayé, gbogbo ẹ̀ṣẹ̀ tó ti gbà àti èyí tí ó wá gbà yányán, Ọlọ́run lóhun forí gbogbo ẹ̀ jí yányán, òun sì fi àlìjánná onídẹ̀ra òun fi jíǹkì rẹ̀. Òun náà lẹ́ni àkọ́kọ́ tí ó kọ́kọ́ wọnú ọgbà àlìjánná, òun fi jíǹkì rẹ̀. Ànábì sì gbọ́ gbogbo ẹ̀, Ọlọ́run sọ bẹ́ẹ̀ fún un. Tòun ti bẹ́ẹ̀ ni Ọlọ́run tó padà wá pé Ànábì wa Muhammad, ó ní yá ayúwa nàbí, ó ní ìrẹ́ ànábì, mo pè ọ́ o, tẹ́kìláhà, bẹ̀rù òun Ọlọ́run, sá fún òun Ọlọ́run. Kí ló fẹ́ sá fún lára Ọlọ́run? Sá fún ìyà Ọlọ́run, sá fún ìyà tí mi lọ́dọ̀ Ọlọ́run. Wala tuti'il kafirin, má tẹ̀lé àwọn kèfèrí, má tẹ̀lé wọn nù ṣe wọn, inú ìjọsìn wọn má tẹ̀lé wọn, inú ìwà wọn má tẹ̀lé wọn, inú ọ̀rọ̀ wọn má tẹ̀lé, inú gbogbo ohun tí wọ́n bá ń ṣe yányán má tẹ̀lé àwọn kèfèrí. Wal munafiqin, jìnnà sí àwọn munafiki èèyàn, àwọn òkómi ẹ̀sìn dàálẹ̀ ẹran olójú méjì èèyàn, àwọn tí ń kírun tán tí wọ́n fi nǹkan míì tẹ̀lé rẹ̀ nígbà tí wọ́n bá kírun tán, tí wọ́n káàkiri ojúlé káàkiri, wọn ò sin Ọlọ́run láṣọ, má tẹ̀lé wọn. Inna Allaha kana aliman hakima. Ọlọ́run nímọ̀ nípa wọn, ó mọ ohun tí wọ́n ń ṣe ní gbangba, ó sì mọ ohun tí wọ́n ń ṣe ní kọ̀rọ̀, ó sì nímọ̀ nípa àwọn ànábì náà pàápàá náà. Gbogbo ohun tó bá ṣe ní gbangba Ọlọ́run mọ̀, èyí tó bá ṣe ní kọ̀rọ̀ Ọlọ́run mọ̀. Ọlọ́run náà ni ó sì padà dájọ́ lẹ́dàá lórí ẹ̀. Tó bá ṣe dáadáa, ó gbẹ̀san dáadáa, ó bá ṣaburú, ó gbẹ̀san aburú. Ìdílé yìí ń gbà Ọlọ́run sọ́rọ̀ fún ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Èyí tàwa ìrìn lásán, èyí tí wá rí táwa náà ò ní bẹ̀rù Ọlọ́run. Ẹ dákun, ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run jama, ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run. Á tún máa ní tẹ̀síwájú lórí ọlá àti àǹfààní àti àwọn èso tí ń bẹ fún olùbẹ̀rù Ọlọ́run tí ó jèrè láyé àtàkìyàmà. Kọ́lọ́n kó dákun, Ọlọ́run mọ́sà sí wa lẹ́ni tí ó máa bẹ̀rù Ọlọ́run. Ìbá bẹ̀rù Ọlọ́run tí ń bẹ lára wa, Ọlọ́run má jẹ́ ó yòrò dànù, Ọlọ́run jẹ́ ó máa lékún sí i. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi rabbil alamin. Wassalatu wassalamu ala khayri khalqillahi sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Adúpẹ́ fún Ọlọ́run, àtọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Akí ẹ̀yin bàbá wa àti ẹ̀yin ìyá wa, ẹ̀yin àbúrò wa àti ẹ̀yin ẹ̀gbọ́n wa, gbogbo yẹn la kí bí ẹ kú ọ̀rọ̀ ẹ̀sìn. Ọlọ́run yóò san yín lẹ́san dáadáa. La ilaha illallah. Gẹ́gẹ́ bí àlàyé tí a bá ń bọ̀ wá fúnra wa lórí àǹfààní àti ọlá tí ń bẹ níbi kẹ́yàn bẹ̀rù Ọlọ́run. Ẹ̀rí Ọlọ́run bá sọ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ó ní kó sọ fún àwa al'umma rẹ̀, ó ní wa ta'awanu alal birri wa taqwa wala ta'awanu. Ọlọ́run bá sọ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ó ní ká gbìyànjú gbà tá bá ṣe ìrànlọ́wọ́ fúnra wa, tá bá ṣe dáadáa fúnra wa, Tábà dúró tira wa lórí nǹkan kan, ẹ jẹ́ jẹ́ lórí dáadáa. Wala ta'awanu 'alal ismi wal udwan. Ó ní ká má dúró ti ẹni tí ń ṣẹ̀, abẹ́ni tí ń ṣọ̀tá, abẹ́ni tí ń ṣọ̀tẹ̀, ká má jókòó tì. Ká dúró ti ẹni tí ń ṣe dáadáa, tí ń hùwà rí, òun ni ẹ jẹ́ á ràn lọ́wọ́. Yáà ní ká má ran ọlọ́tí lọ́wọ́, báwo ni ó ṣe gbà máa ta ọtí rẹ̀? Ká má ran ẹni tí ó máa ta tẹ́tẹ́ lọ́wọ́, báwo ni ó ṣe gbà máa ta bàbá àjẹbù rẹ̀? Ká má ràn wọ́n lọ́wọ́ lórí ẹ̀. Ká má ràn wọ́n lọ́wọ́ lórí iṣẹ́ bí, lórí iṣẹ́ aburú. Ọlọ́run kọ̀ fún wa, ó ní ká má jẹ́ bẹ́ẹ̀. Alal birri, pẹ̀lú dáadáa, pẹ̀lú wàárí náà ni ká fi ràn, ká fi dáadáa ràn wọ́n lọ́wọ́. Wọ́n má béèrè ìrànlọ́wọ́ lọ́dọ̀ wa, ká máa wá nọwọ́ aburú sí wọn. Wa taqwa, ẹjá bẹ̀rù Ọlọ́run níbi ìrànlọ́wọ́ ni náà láàfi rí oore Ọlọ́run. Nígbà míì iṣẹ́ míì yọ́ máa jẹ́ṣẹ́ olóore lọ́dọ̀ ẹni tá a fẹ́ ṣe fún, tí ò bá sì bẹ̀rù Ọlọ́run ọba bẹ̀, ò lè rẹ́sẹ̀ kankan gbà. Nígbà míì ẹlòmíì náà tóun náà fẹ́ ṣiṣẹ́ olóore, ó ti pèsè tóun fẹ́ ṣe iṣẹ́ dáadáa ni. Lápèjúwe sàrà nísìn, iṣẹ́ olóore ni sàrà, àmọ́ ńgbà tí bẹ̀rù Ọlọ́run ọba sí ń bẹ̀, ọmú tí ọ̀dà ọ́fíìsì sàrà, bóyá àwọn owó tí ọ̀dà lọ́wọ́ rẹ̀ ó ṣàjọ owó lọ fún yàn pé òun ń ṣe sàrà, bóyá àwọn aṣọ tí ò dáa mọ́ torí pé ò lè wọ̀ mọ́ tí ò sì ṣe é lò fẹ́ lòmíì mọ́, ó ṣàjọ ó lòun fi ṣe sàrà. Àbí bóyá wípé ó ṣe sàrà náà tán, ọmọ wa ṣèrègùn bẹ̀, kò sí bẹ̀rù Ọlọ́run bẹ̀ náà nù ni pé èmi ni mo ṣe léyìí. Àbí ọmọ retí pé owó kárí mi lọ fẹ́ ná, owó kárí mi lọ fẹ́ ná, ìbẹ̀rù Ọlọ́run bá sí bẹ̀ náà nù ni. Ìzàn Al-Qur'ani pè wá lọ sí pé gbogbo ohun tá a bá ṣe yányán níbi ìrànlọ́wọ́, ká jẹ́ kí ìbẹ̀rù Ọlọ́run kó wà nú ẹ̀. Ẹ̀rí ó ṣe pàtàkì, ìbẹ̀rù Ọlọ́run gbọ́dọ̀ wà nú ẹ̀. Kọ́lọ́run kó dákun, Ọlọ́run kó ṣe àmọ̀nà ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ wá rí ohun tó ṣe òkùnfà tó sọ wípé tó sọ di ọ̀rọ̀ yẹn fún wa, ó di pàtàkì fún wa wípé kí a bẹ̀rù Ọlọ́run, ká bẹ̀rù Ọlọ́run àti àwọn àǹfààní tí ń bẹ ń bẹ. Àkọ́kọ́ ẹ̀ rí pé ìbẹ̀rù Ọlọ́run dáwí ní ahmiyatu taqwa, òun ni pé anna kalmatal ikhlas, kalmat la ilaha illallah tusamma kalmata taqwa. Gbólóhùn la ilaha illallah tá ń wí lẹ́nu ń túmọ̀ sí gbólóhùn ìbẹ̀rù Ọlọ́run ni. Béèyàn bá wí tí ò sí bẹ̀rù Ọlọ́run ọba ń bẹ̀, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ kò ní jèrè lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀rí èyí táwọn akùnrin ń wí tí wọ́n fi ń kùnrin tí wọ́n sì ń jó nì, ìbẹ̀rù Ọlọ́run ò sínú tiwọn, wọ́n kàn wí lásán ni. Ẹ̀rí wọ́n sọ sápò ara wọn ni, kò sí ládàkà tí ó gbàgbé wájú Ọlọ́run. Ẹ̀hún tí Ọlọ́run bàbá wa sọ, ó ní idh ja'ala alladhina kafaru fi qulubihim alhamiyata hamiyata aljahiliyyah fa anzala Allahu sakinatahu ala rasulihi wa ala almu'minin wa alzamahum kalimata taqwa, kalimata taqwa wa kanu ahaqqa biha wa ahlaha wa kana Allahu bi kulli shay'in alima. Ẹ̀rí àwọn olùbẹ̀rù Ọlọ́run náà lẹ́ẹ̀mọ̀ gbọ́ gbólóhùn la ilaha illallah lẹ́nu wọn, torí pé ńgbà wọn bá wí yóò dénú ọkàn wọn, a sì máa rí àmì rẹ̀ nínú ọ̀rọ̀ wọn, a máa rí àmì rẹ̀ nínú tasọ̀rọ̀fàtù wọn, nínú ìṣe wọn, a máa bá àmì rẹ̀ pàdé nínú gbogbo nǹkan wọn yányán nígbà tí wọ́n bá wí gbólóhùn náà tán. Ẹ̀rí nígbà tí Lárúbáwá kan lọ bá Nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ní kọ́hún sọ̀rọ̀ kan fóun tóun ò tún ní bí ẹlòmíì mọ́ láyé. Ẹ̀rí ó ní kul la ilaha illallah, sọ pé la ilaha illallah. Ẹ̀rí kul amantu billah thumma istaqim, al-imanu billah min kalimati la ilaha illallah. Jẹ́ kí gbólóhùn ní kó dénú ọkàn rẹ lọ́hùn, thumma istaqim, kó o sì wá dúró lórí ẹ̀ bẹ́ẹ̀, lórí gbólóhùn náà bẹ́ẹ̀, gbólóhùn la ilaha illallah tó ti wọnú inú ẹ̀mí rẹ, tí ìmánì ẹ ti jòkó sórí rẹ nì, jẹ́ ó máa wà bẹ́ẹ̀. Thumma istaqim, kó wá dúró lórí rẹ̀ bẹ́ẹ̀, má yẹ kó ń bẹ̀. Tó bá ti yẹ kó ń bẹ̀, òòrè tó ayé ṣe o, àti alkiyama rẹ̀ àti ríwọ̀ pẹ̀lú dáadáa yóò ṣòro ń gbà ní. Kọlọ́n kó dákun, ọlọ́mọṣà ṣe àánú ẹnì kọ̀ọ̀kan wa. La ilaha illallah. Ọlá tí ń bẹ fún kalimatu taqwallah, at-taqwa tariqatul hidaya. Ẹ̀rí ìbẹ̀rù Ọlọ́run òun náà ni ọ̀nà kan tí yóò máa jẹ́ ọ̀nà àmọ̀ fún yàn. Bẹ́ẹ̀ bá jẹ́ olùbẹ̀rù Ọlọ́run, yóò mọ̀nà tó dáa.
Ọ̀nà tó yanrantí téèyàn lè gbàdé inú ọgbà aljanna. Ẹ̀rí òun náà ni ó lè múyàn mọ ọ̀nà tí òun náà lè gbàdé inú ọgbà aljanna. Ẹgbọ́n tí Ọlọ́run sọ, ó ní ya ayyuhal ladhina amanu in tattaqullaha yaj'al lakum furqana wa yukaffir ankum sayyi'atikum wa yaghfir lakum wallahu dhul fadlil azim. Ẹ̀rí Ọlọ́run bàbá tọ́lá rẹ̀ ga jùlọ, ó ní ẹ̀yin olùgbàgbọ́ òdodo, ó ń pè yín, tẹ́ ẹ bá lè bẹ̀rù ohun Ọlọ́run, Ọlọ́run ó ṣe kíni? Yóò gbé aburú jìnnà sí yín, ẹ̀ ní rí aburú mọ́, ìdààmú wàhálà kan ò ní bá yín, gbogbo ohun tí wọ́n ń jẹ́ àṣìṣe inú ẹ̀ṣẹ̀ yín yányán, Ọlọ́run lóun ó forí ẹ̀ jì yín, òun ó forí àṣìṣe jì yín inú ẹ̀ṣẹ̀ yín. Ọlọ́run náà ni ọba tó fi ń lọ́lá jù, tó lára fi tóbi jù lọ. Ìdàn àtàkùwà yìí, òun náà ni tariqul hidaya, ọ̀nà kan ni tí wọ́n lè gbà fi dénú, tí wọ́n fi lè mọ̀nà nígbà tí wọ́n bá ti ní ìbẹ̀rù Ọlọ́run. Èyí ni àdéhùn Ọlọ́run ni lórí ẹ̀dá láyé pé bẹ́ẹ̀ bá ti lè bẹ̀rù Ọlọ́run, òun náà ni bìfíìlì àwàmírìhì wọ̀tẹ́rìkì zawajírìhì, òun ni pé kí wọ́n máa ṣe ohun tí Ọlọ́run pa wá láṣẹ rẹ̀, kí wọ́n sì gbé jù ńlẹ̀ gbogbo Ọlọ́run jágbe máa lérí ẹ̀ pé ẹ̀fínlẹ̀ gbọ́dọ̀ ṣe má, ká jìnnà sí i. Òun náà ní jẹ́ ojú ọ̀nà àti àmì ìbẹ̀rù Ọlọ́run. Òun náà tún ní pé ohun tọ́lọ́run ṣe lẹ́tọ̀ọ́ ká ṣe, tọ́lọ́run ṣe léèwọ̀ ká jìnnà sí i. Bẹ́ẹ̀ bá ní ìbẹ̀rù Ọlọ́run lára, yóò lè jìnnà sí tọ́lọ́run kọ̀. Bẹ́ẹ̀ bá ní ìbẹ̀rù Ọlọ́run lára, yóò lè máa ṣe ohun tí Ọlọ́run pa ọ́ láṣẹ rẹ̀ pé ká ṣe. Lára ọlá tí ń bẹ fún ìbẹ̀rù Ọlọ́run, òun náà ni pé atakuwa miftahul ilmi. Ẹni bá bẹ̀rù Ọlọ́run náà ni ó nímọ̀, nímọ̀ tó láǹfààní, yàtọ̀ sí ìmọ̀ ṣaitan, ìmọ̀ tí ó sọ̀yàn di ẹni àánú láyé ìyàtọ̀ kìyàmà. Torí pé al-ilmu bi shiqqaihi, ìmọ̀ ojú méjì ni. Ìmọ̀ míì jẹ́ mọ̀ tí ó dáa, ìmọ̀ míì sì jẹ́ ìmọ̀ tó dáa. Ìbẹ̀nu àdúrà ń pé Allahumma allimna ma yanfa'una wanfa'na bima allamtana. Ọlọ́run o, gbogbo ohun tí ó ṣe wá láǹfààní yóò fi mọ̀ wá o, èyí tó ti fi mọ̀ wá jẹ́ ó ṣe wá láǹfààní. Jásí pé àwọn màmí ń bẹ tí ò sáǹfààní lára rẹ̀, láwọn ìmọ̀ àwọn ẹni bí ìmọ̀ burúkú, ìmọ̀ tá a fi ń bayé jẹ́, ìmọ̀ tá a fi ń fún ìwà ẹ̀ṣẹ̀ káàkiri ayé, àwọn ọmọ kan bẹ bẹ́ẹ̀. Ọlọ́run má jẹ́ bá wọn mẹlẹ́ yìí ni. At-taqwa miftahul ilmi, ní pàápàá ìmọ̀ tó láyé, ìmọ̀ tó ní alkiyama, òun náà ni ìmọ̀ tó fi Ọlọ́run, ìmọ̀ òfin Ọlọ́run. Ọlọ́run bá sọ wáyé pé wattaqullaha wa yu'allimukumullah wallahu bikulli shay'in alim. Ìbẹ̀rù Ọlọ́run lèyàn fi nímọ̀. Tó bá jẹ́ àáfàá tó níbẹ̀rù Ọlọ́run, ìdáyà Ọlọ́run máa bá ọ, ọ sì nímọ̀ léyìí tó pọ̀ látara pé Olúwa bá ti ṣe kíni o, tó bá ti bẹ̀rù Ọlọ́run. Ya ayyuhal ladhina amanu in tattaqullaha yaj'al lakum furqana. Gbogbo eléyìí náà ń tọ́ka lórí pé kẹ́hìn sá bẹ̀rù Ọlọ́run náà ni. Tó bá ti bẹ̀rù Ọlọ́run, ohun tí ń jẹ́ oore gbogbo ẹ̀ náà lẹ̀ dáwòrì yìí. Ọlọ́run dákun, Ọlọ́run ọ̀pọ̀lọpọ̀ oore, àánú Ọlọ́run, Ọlọ́run jẹ́ máa bá ẹnì kọ̀ọ̀kan wa gbé. Ẹ̀rí wọ́n ní at-taqwa nuru yudi'u tariq. Ìbẹ̀rù Ọlọ́run yìí, òun náà ni ọmọ yóò sọ̀rọ̀ ẹ̀ di ìmọ́lẹ̀ láti máa tàn mọ́lẹ̀ sójú ọ̀nà fún ọ tó ọ̀fìn mọ́bi tó fẹ́ gbà, ọmọ ìtọ́ kan gbèsè ayé rẹ̀ ìtọ́ ẹ̀kọ́ ṣe. Ya ayyuhal ladhina amanu ittaqullaha wa aminu bi rasulihi yu'tikum kiflayni min rahmatihi wa yaj'al lakum nuran tamshuna bihi wa yaghfir lakum wallahu ghafurur rahim. Ẹ̀rí Ọlọ́run ọba, Ọlọ́run ní májẹ̀mú ni pé kẹsà ti bẹ̀rù wọn Ọlọ́run. Tẹ́ bá ti bẹ̀rù wọn Ọlọ́run, tẹ́ sá fún wọn Ọlọ́run, ó ní pẹ̀lú ògo Ọlọ́run nínú ìrìn yín, ẹ máa rìn lójú ọ̀nà tó sín, lọ́nà tààrà, ẹ ní ṣì rìn, ẹ sì ní ṣì sọ, ẹ ní ṣì jẹ, ẹ ní ṣì mu nígbà tí èèyàn bá ti jẹ́ olùbẹ̀rù Ọlọ́run. Ẹ̀rí ó ṣe pàtàkì ká bẹ̀rù Ọlọ́run. Wa yaghfir lakum dhunubakum, Ọlọ́run ó sì forí ẹ̀ṣẹ̀ jì wá bákan náà, torí pé Ọlọ́run náà ni ọba o, ọba aláforíjì tí máa ń kẹ́ni. Kọlọ́mọ́sá foríjì ẹnì kọ̀ọ̀kan wa. La ilaha illallah. Lọ́dọ̀ bàbá wa Ibn Uthaymin rahimahullah, wọ́n ní wa fi hadha dalilun ala anna taqwa min asbabi husuli ilmi. Ẹ̀rí wípé ìbẹ̀rù Ọlọ́run yìí bẹ nínú ohun tí ó lè múyàn rí ìmọ̀. Ó dọwọ́ àwa ọmọ tí à ń wá mà lọ́mọdé wa àti lágbà wa, ẹ dákun, ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run, ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run. Tá a bá sá fún Ọlọ́run, tá a sì bẹ̀rù Ọlọ́run, á nímọ̀, á nímọ̀, nímọ̀ tó jẹ́ ìmọ̀ ẹ̀sìn tá a fi jọ́sìn, Tá fi wúlò fáwọn mùmìní, àwọn mùsùlùmí láyé, tá sì fi dẹni níwájú Ọlọ́run. Torí pé bàbá wa Uthaymin ó ní májẹ̀mú ni ọ̀rọ̀ yìí jẹ́ o. Ìbẹ̀rù Ọlọ́run májẹ̀mú ló jẹ́ fún ìmọ̀. Wa ma akthara alladhina yunshidun al-ilm. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlòmíì náà ni wọ́n ń wá ìmọ̀. Ẹ̀rí, wọ́n ń wá ìmọ̀, wọ́n ń wá báwo la ṣe ń gbà máa há nǹkan láyé, ṣùgbọ́n kò rọrùn fún wọn, wọn ò rí mọ̀, wọn ò sì rí ha. Wa yatlubuna al-fahm, wọ́n sì ń wá àgbọ́yé lọ́pọ̀lọpọ̀. Ẹ̀rí, ṣùgbọ́n tòun ti bẹ́ẹ̀ ni wọn ò rí, wọn ò rí pẹ̀lú rọrùn. Kò sí ohun tọ́fà tí wọn ò fi rí tójú wípé kí ni lọ, tó yí pé àìníbẹ̀rù Ọlọ́run òun náà ní ń dínà ìmọ̀ fún wọn, òun náà ní ń dínà bá ti há nǹkan fún wọn, òun náà ní ń dínà àìlágbọ́yé, ní ń dínà rẹ̀ fún wọn. Nítorí pé Ọlọ́run bá ti gbé ní májẹ̀mú, ó ní taqullaha wa aminu bi rasulihi. Ọlọ́run ní yá ayyuhal ladhina amanu ittaqullaha wa yu'allimukumullah wallahu bi kulli shay'in alim. Ó ní ẹ bẹ̀rù wọn Ọlọ́run kó ń fún yín nímọ̀, torí Ọlọ́run ọba òun náà lọ́ba tí ó nímọ̀ gbogbo nǹkan yányá. Ọlọ́run kó dákun, ọlọ́mọṣẹ́ àgbàdo ẹnì kọ̀ọ̀kan wa. La ilaha illallah. Idan tá a bá bẹ̀rù Ọlọ́run, á rí ohun tí à ń wá. Bákan náà, nínú àǹfààní tí ń bẹ fún kéèyàn bẹ̀rù Ọlọ́run, wọ́n ní bitaqwallahi yuqbalu al-amal. Ìbẹ̀rù Ọlọ́run lọ́wọ́ fi gba iṣẹ́ ẹ̀dá lọ́wọ́ rẹ̀. Tó o bá kírun nísìn, tó o bá jẹ́ni tó bẹ̀rù Ọlọ́run pẹ̀lú ìrun rẹ̀, bí bẹ̀rù Ọlọ́run rẹ̀ ti tó lẹ́nu ìrun, Ọlọ́run fi gbàrún rẹ̀. Nígbà tó wà lẹ́nu ìrun, tó ń wọ̀ tó ń wò sí, sábà pé o rí Ọlọ́run nínú ẹ̀mí rẹ̀ wájú rẹ̀ náà ló jẹ́ ọmọ wọ̀ tún kọ́ ọmọ wò sí. Bá sí pẹ́ ni tó pa ọ́ láṣẹ tí ń bẹ wájú rẹ̀ tẹ́lẹ̀ ló ń rí ní rí mi rí ọba yìí, njó lè wọ̀ tún njó lè wò sí? Jẹ́ níwájú ìyá rẹ̀, njó lè wọ̀ tún njó lè wò sí? Níwájú bàbá rẹ̀, njó lè wọ̀ tún njó lè wò sí? Níwájú ìjọba ayé tó mú ọ, tó dẹ́ ẹ dúró síwájú rẹ̀, tó dẹ́ ẹ kúnlẹ̀ níwájú rẹ̀ báyìí, njó lè wọ̀ tún njó lè wò sí? Àmọ́ wa ń bẹ nùrùn, òun wọ̀ tún òun wò sí. Àìsí bẹ̀rù Ọlọ́run ló jẹ́ ọmọ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rí irun rẹ̀ ti mẹ́hẹ láàrin ni. Innama yataqabbalu Allahu minal muttaqin. Ọlọ́run ní òun ò ní gba iṣẹ́ àwọn kan wọlé o. Iṣẹ́ àwọn ẹni tó ń gbà wọlé láyé, òun náà ni àwọn muttaqin, àwọn olùbẹ̀rù Ọlọ́run, òun ó gba iṣẹ́ wọn wọlé. Àmọ́ àwọn ẹni tí ò bẹ̀rù Ọlọ́run, Ọlọ́run lòun ò ní gba iṣẹ́ wọn wọlé, torí pé àìsí bẹ̀rù Ọlọ́run bẹ́ẹ̀, ìkìláàsù sí bẹ́ẹ̀ náà nù ní. Inú májẹ̀mú tí wọ́n sì fi ń gbaṣẹ́ wọlé, òun náà ni al-ikhlas. Ẹlẹ́ẹ̀kejì náà ni al-mutaba'a. Ikhlasu níyà, kéèyàn ṣe iṣẹ́ yẹn fún Ọlọ́run tó láyé, má ṣe nítorí ẹlòmíì, ṣe nítorí Ọlọ́run sàn án, kó dúró dáadáa kí wọ́n rí pé òun ṣe nítorí Ọlọ́run ni. Wal-mutaba'a, kó fi tẹ̀lé bí Ànábì wa Muhammad ti ṣe sallallahu alayhi wa sallam. Labudda mina sunna, ọ̀rọ̀ yẹn ní sunna lára rẹ̀. Má ṣe nítorí pé bàbá kan ṣe, má ṣe nítorí pé ìyá kan ṣe, má ṣe nítorí pé àfáà kan ṣe. Jẹun tá àfáà náà ṣe, ǹjọ́ rí lọ́wọ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam? Hadha amru nabi, ǹjẹ́ ànábì ló pa wá láṣẹ rẹ̀ ni, àbí òun kàn déédéé ṣe fúnra rẹ̀? Ẹ dákun, ó dọwọ́ ẹnì kọ̀ọ̀kan wa jama. Ìbẹ̀rù Ọlọ́run yìí, òun náà ló lè jẹ́ kí wọ́n gbaṣẹ́ wa wọlé. Bẹ́yàn bó o bá ṣe sàrà tí ò sí ìbẹ̀rù Ọlọ́run bá ń bẹ̀, àbó onáwó kan kò sí ìbẹ̀rù Ọlọ́run bá ń bẹ̀, ó lọ Mẹ́kà ní ìbẹ̀rù Ọlọ́run bá ò sí ń bẹ̀, ó gbàwẹ̀ ní ìbẹ̀rù Ọlọ́run bá ò sí ń bẹ̀, má retí wípé wọ́n fẹ́ gbaṣẹ́ ní wọlé o. Iṣẹ́ rẹ̀ ti padà wá bá ọ, ó tán náà nù ní. Ọlọ́run kó dákun, Ọlọ́run mọ́sá ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. La ilaha illallah, látúbí Ọlọ́run wọlé àjẹkùn ṣọ Ọlọ́run. Naam, atakuwa, ìbẹ̀rù Ọlọ́run bákan náà, unwanul karama, òun náà ni àdírẹ́sì tá a fi mọ àwọn ẹni alápọ̀nlé, ẹni yìí, ẹni gíga, ẹni àpọ́nlé láyé tá a wà yìí. Bí Ọlọ́run náà nù. Ẹ̀rí béèyàn bá níyì tó bá lápọ́nlé tí ò sí ìbẹ̀rù Ọlọ́run lára rẹ̀, àpọ́nlé kan ò sí ńbẹ̀. Ìsìdìrọ́jì ni oore ẹ̀dẹ́ ni Ọlọ́run padà yá kó lára rẹ̀ lọ́jọ́ kan. Àpọ́nlé ni àbípò tó rí inú àwùjọ ni Ọlọ́run padà gbá lọ́wọ́ rẹ̀. Ẹ̀yin náà ronú sí ọ̀gọ̀ọ̀rọ̀ èèyàn tó ti dẹni gíga láyé tá a wà yìí lánàá, tí wọ́n padà dẹni rẹ̀ lẹ́kí wọ́n tó kò láyé. Wọ́n ga lọ́dọ̀ èèyàn ni, wọn ò ga lọ́dọ̀ Ọlọ́run. Èèyàn ní pọ́n wọlé, Ọlọ́run ò pọ́n wọlé. Wọ́n jẹ́ èèyàn lọ́dọ̀ èèyàn, wọn ò jẹ́ èèyàn níwájú Ọlọ́run. Gbogbo orúfẹ́ ẹni bẹ́ẹ̀, kí ló mú wọn rí bẹ́ẹ̀? Òun ni pé kò sí ìbẹ̀rù Ọlọ́run nínú iṣẹ́ wọn àti nínú ìṣe wọn. Àìmọye àwọn olówó ayé tí wọ́n dẹni ìgbó, ẹni pọ̀ntí táyé ti gbàgbé wọn. Àìmọye àwọn olóyè ayé táyé ti gbàgbé wọn.
Wọ́n dẹni ìtílẹ̀ kẹ́yìn ni. Àìmọye ẹni tó pé bó bá jáde síta tẹ́lẹ̀ lánàá, èèyàn wà lọ rẹpẹtẹ nítorí rẹ̀. Wọ́n ti máa dé látàárọ̀, níwàdé ní nǹkan bí aago 2 ọ̀sán, gbogbo ayé a máa juwọ́, wọ́n a máa tira wọn lura wọn láti lọ wò ó, láti lọ wojú, láti lọ pàdé rẹ̀, láti bọ́ lọ́wọ́ wọn, máa sáré lẹ́yìn rẹ̀. Àmọ́ ńgbà tó kú lé ayé, ńgbà tó kú tán, èèyàn bíi méjì péré ló gbé lọ tẹ́ lọ sìnkú rẹ̀. Èèyàn bíi méjì péré ló gbé lọ tẹ́ lọ sìnkú rẹ̀. Owó tán lọ́wọ́ rẹ̀, ipò náà tán, àánú Ọlọ́run tán lára rẹ̀. Kò sí ohun tó jẹ́ bẹ́ẹ̀ ju pé kí ni lọ, ju pé àìníbẹ̀rù Ọlọ́run náà lọ gbadé bẹ̀. Ẹ̀rí Al-Qur'ani bá wa sọ̀rọ̀, ó ní inna akramakum indallahi atqakum. Ẹni tí òun tijú rẹ̀, ẹni tó jẹ́ ní àpọ́nlé lọ́dọ̀ òun Ọlọ́run, ẹni tó jẹ́ ní iyì lọ́dọ̀ òun Ọlọ́run, ẹni tó ga lọ́dọ̀ òun Ọlọ́run, òun náà ni atqakum, ẹni tí fi ń jẹ́ ní ìbẹ̀rù Ọlọ́run jù láàrin yín. Táwa lẹ́ni náà ti fi ń bẹ̀rù Ọlọ́run jù láàrin gbogbo wa, òun náà ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àtàwọn sábẹ́ rẹ̀, àtàwọn tábìyàn, àwọn ẹni ìrẹnú èèyàn, àwọn tí wọ́n sin Ọlọ́run ní pàápàá ìjọsìn, tí wọ́n sì hùwà dáadáa, tí wọ́n ò balẹ̀ jẹ́, tí wọ́n túnlẹ̀ ṣe, wọ́n tún tọmọ èèyàn ṣe, àwọn nìkan ni Ọlọ́run fẹ́ mà. Ìdàn falmuttaquna lahum darajat, àwọn olùbẹ̀rù Ọlọ́run ni wọ́n nípò tó ga wájú Ọlọ́run. Wọ́n máa wá nípò yìí ala hasabi tafawutihim fi taqwa. Ẹ̀rí kálukú ọmọ ga níwájú Ọlọ́run ń dèdè bó bá ṣe bí bẹ̀rù Ọlọ́run rẹ̀ bá ṣe tó náà ni wọ́n máa fi ga níwájú Ọlọ́run. Ẹ̀rí ó ṣe pàtàkì jama, ẹ dákun, ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run. Lára ọlá àti àǹfààní tí ń bẹ níbi ìbẹ̀rù Ọlọ́run bákan náà, wọ́n ní atakuwa miftahul taysir, atakuwa miftahu taysir. Gbogbo ẹni tí ayé lè mọ́, àtijẹ àtimu ó lè mọ́, àárẹ̀ fúnlẹ̀ mọ́, kò rí gbàyè, inú wàhálà ní bẹ lójoojúmọ́ ayé, inú jíjẹ àrísìkí ni àbí inú ọlá kan ni tí ò rí nǹkan kan, kò sí ohun tí ń kó bá ju wípé kò bẹ̀rù Ọlọ́run lọ. Tó bá bẹ̀rù Ọlọ́run, Ọlọ́run ó ṣèrọ̀rùn fún. Wa man yattaqillaha yaj'al lahu makhraja wa yarzuquhu min haythu la yahtasib. Ọlọ́run bàbá tọ́lá rẹ̀ ga jùlọ, ó ní gbogbo ẹni bá bẹ̀rù òun Ọlọ́run, òun ó yọ kó nú gbèkún rẹ̀, inú fífúkú tí ń bẹ ní Ọlọ́run lóun ó yọ kó ń bẹ̀. Wa yarzuquhu min haythu la yahtasib, òun ó mú àrísìkí tòun wá bá ní gbogbo ọ̀nà kọ́nà, ibi tí ò tiẹ̀ lérò rárá, àrísìkí a sì máa tibẹ̀ wá bá. Ibi tí ò ti lérò pé òun ó rí oore, a sì máa rí oore ń bẹ̀. Ẹ̀rí ọ̀rọ̀ Ọlọ́run ni tó sọ fún Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, wa man yattaqillaha yaj'al lahu min amrihi yusra. Inú àyà mi, àyà suratu Talaq bákan náà, ó ní gbogbo ẹni bá ti bẹ̀rù Ọlọ́run, tó sá fún Ọlọ́run, Ọlọ́run lóhun ó ṣe gbàyè fún, òun ó ṣe ìrọ̀rùn fún nílé iṣẹ́ rẹ̀, yóò rí ìrọ̀rùn níbi ìrun kíkí, yóò rí ìrọ̀rùn níbi àwẹ̀, yóò rí ìrọ̀rùn ní gbogbo ohun tí ó máa ṣe, níbi ìwà dáadáa yóò máa rí ìrọ̀rùn, níbi ìbádà yóò máa rí ìrọ̀rùn. Ìdàn wattaqwa sábàbù li takfiri sayyi'at wa ziyadati hasanat. Ìbẹ̀rù Ọlọ́run ìbẹ̀nu ohun tí Ọlọ́run lè wò mọ́yàn lára láti fi parẹ́ gbogbo àṣìṣe wa, láti fi parẹ́ yányán àṣìṣe wa, yóò sì lékún iṣẹ́ dáadáa wa, yóò lékún ládàá wa, iṣẹ́ olóore wa. Al-Qur'an fi ní wa man yattaqillaha yukaffir anhu sayyi'atihi wa yu'azzimu lahu ajra. Ọlọ́run ní gbogbo ẹni bá bẹ̀rù òun Ọlọ́run, yukaffir anhu sayyi'atihi, gbogbo iṣẹ́ aburú rẹ̀ tó ṣe yányán, Ọlọ́run lóhun ó parẹ́ yányán. Ìwàkuwà rẹ̀ tó hù, Ọlọ́run lóhun ó parẹ́. Gbogbo àṣìṣe rẹ̀, Ọlọ́run lóhun ó parẹ́ yányán. Wa yu'azzimu lahu ajra, Ọlọ́run ó sì fún ní ládá tó pọ̀, yóò rí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀san, ẹ̀san tó tóbi gbà wájú Ọlọ́run, ẹ̀san bankubanku, ẹ̀san tí òfin ní jíyà máa ń láyé àtàlkìyàmà, Ọlọ́run ní yóò rí látọ̀dọ̀ wọn Ọlọ́run. Ìdàn jama, ẹ̀já bẹ̀rù Ọlọ́run. Lára àǹfààní tí ń bẹ níbi àtàkùwà, òun ni pé àtàkùwà sábàbù li jalbil barakat. Bákan náà, albarka ò sínú iṣẹ́ yín, bẹ̀rù Ọlọ́run ni ò sí ń bẹ̀. À ń ṣe àárín ohun tá à ń ṣe, kò sí bẹ̀rù Ọlọ́run bá ń bẹ̀ ni. Àmọ́ ohun tí ń kó kó lọ́wọ́ wa, albarka ni ò sí ń bẹ̀. Nígbà tí ìbẹ̀rù Ọlọ́run bá ti sí ń bẹ̀, albarka ó jáde kó ń bẹ̀ lẹ́ẹ̀kan náà ni. Ọlọ́run bàbá tọ́lá rẹ̀ ga jùlọ, ó sọ fún àánú ọ̀rọ̀ rẹ̀, ó ní walaw anna ahlal qura amanu wattaqaw lafatahna alayhim barakatin minas sama wal ardi, lafatahna alayhim barakatin minas sama'i wal ardi. Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, lọ́wọ́ nínú Suratul A'raf, ọbẹ̀ pàdé ń bẹ̀, aya 96, ó pàdé ń bẹ̀, tọ́fù mọ̀ yí pé àìmẹ́sẹ̀ kí ni Àìníbẹ̀rù Ọlọ́run ọba rẹ̀ náà ló fi lálùbáríkà, náà ló fi ń ta ọjà lọ́jà òdúró lọ́wọ́ rẹ̀, náà ló fi lówó lọ́wọ́ tó pọ̀ rẹpẹtẹ, ṣùgbọ́n orí nǹkan rẹ̀ kan fi ṣe àlùbáríkà ò sínú ọ̀rọ̀ rẹ̀. Ẹ̀rí Ọlọ́run bàbá tọ́lá rẹ̀ ga jùlọ wá sí pé àwọn èèyàn àwa tá ń bẹnu ìlú yìí, tá a bá bẹ̀rù Ọlọ́run ni, tá a sá fún Ọlọ́run níbi ìjẹníyà rẹ̀, tá a mọ̀ yí pé oore tá a rí lé nìyí, tá a bá fi bẹ̀rù Ọlọ́run fi bọ́, ó lè dáburú mọ́yàn lọ́wọ́. Tá a bá ń sábẹ̀, Ọlọ́run ní lafatahna alayhim barakat minas sama. Ọlọ́run lóhun ó ṣílẹ̀kùn àlùbáríkà fún wa láti sámà. Àlùbáríkà yóò máa rọ̀ sí wa lérí lọ́pọ̀lọpọ̀. Iṣẹ́ díẹ̀, owó sì máa pọ̀, owó máa pọ̀ lẹ́ẹ̀kan náà. Tá a bá láàbọ̀ owó kan lọ́wọ́, á fi ṣe nǹkan rẹ̀, yóò sì láǹfààní. Ìmọ̀ díẹ̀, ẹ rí i pé á sì máa wà dáadáa. Tá a bá láàbọ̀ mọ̀kàn, masha Allah, yóò sì máa ṣe wá láǹfààní. Gbogbo dáadáa wa, gbogbo tá a bá ti ní àǹfààní, ó sì máa wọnú ẹ̀, àlùbáríkà máa wọnú ẹ̀ látara bẹ̀rù Ọlọ́run ni. Mélòó èèyàn tó ní ìmọ̀ rẹpẹtẹ, ìmọ̀ náà pọ̀ bí nǹkan mi, àmọ́ ìbẹ̀rù Ọlọ́run ò sí lára rẹ̀. Nígbà tí ìbẹ̀rù Ọlọ́run ò sí lára rẹ̀, kò lálùbáríkà náà nù ní. Kí láàsọ fẹ́ni tí ó jìyà ńlẹ̀ kéwú, ọgbà ìtìdáyà ńlẹ̀ kéwú tá a mọ̀ ní sẹ́pẹ̀, ó jìyà ọgbà ìdàdíyà tá a mọ̀ sí bẹ́pẹ́sẹ̀, ó jìyà tán ó gba ohun tá a mọ̀ sí sànàwíyà tí ń jẹ́ bák, ó wá kó ń bẹ̀, ó gbìyànjú, ó ṣe wàhálà, ó gba lìsánsì rẹ̀, ó wá kó ń bẹ̀, ó ṣe mástẹ̀ rẹ̀. Nígbà tó kó ń bẹ̀, ó lọ títí ó wọnú dọ̀kítọ́rà tá a máa pè ní dọ̀kítọ́rù nínú kéwú, a máa pè ní dọ̀kítọ́rù nínú kéwú, ọ̀tún pè ní dọ̀kítọ́rù, òsì ń pè ní dọ̀kítọ́rù, àmọ́ kò yẹ kò gbò lẹ́ni tí ń gbẹ́bọ, kò yẹ kò gbò lẹ́ni tí ń gbẹ́bọ, kò yẹ kò gbò lẹ́ni tí ń yẹ nǹkan wò fáwọn èèyàn, kò yẹ kò gbò lẹ́ni tí ń jẹ haramu pẹ̀lú ìjẹ́ dọ̀kítọ́rà rẹ̀, ìgbà dọ̀kítọ́rà rẹ̀. Ẹ̀rí nígbà tí ó bá ṣe wáàsí, ìfẹ́ inú ní fi ń ṣe wáàsí, yóò máa tún tí Al-Qur'ani ò sọ, yóò máa tún tí àdìsá Ànábì wa Muhammad wí sallallahu alayhi wa sallam. Ẹ̀rí pé irúfẹ́ ẹni bẹ́ẹ̀, àlùbáríkà ò sínú ìmọ̀ rẹ̀, ìmọ̀ rẹ̀ ò lálùbáríkà. Ohun tí ò jẹ́ lálùbáríkà ni pé ìbẹ̀rù Ọlọ́run ọba ò sí lọ́dọ̀ rẹ̀, kò bẹ̀rù Ọlọ́run náà ni ò jẹ́ lálùbáríkà. Ó dọ̀wọ́ ẹnì kọ̀ọ̀kan wa jàmá. Àlùbáríkà wọ́n ní ń jẹ́ òkùnfà ohun tí Ọlọ́run fi máa rọ̀jò kéèyàn tún lè ní àlùbáríkà. Ìbẹ̀rù Ọlọ́run ni ó mú yàn rí àlùbáríkà. Lára ohun tí ìbẹ̀rù Ọlọ́run máa ṣe ni pé wọ́n ní atakwa wiqayatun mina dhunub. Ẹgbọ́n tọ́lọ́run bá sọ, Ọlọ́run ní innal ladhina taqaw idha massahum ta'ifun mina Shaitan tadhakkaru fa idha hum mubsirun. Ẹ̀rí wọ́n ní atakwa, ìbẹ̀rù Ọlọ́run, wiqayatun mina dhunub, ń jẹ́ irinṣẹ́ kan tó lè máa mú wa jìnnà sí ìkó sínú ẹ̀ṣẹ̀ táàfin ní máa dẹ́ṣẹ̀. Ẹ̀rí táàfin ní máa dẹ́ṣẹ̀. Ọlọ́run fi ní innal ladhina taqaw, ẹ̀rí àwọn tó bẹ̀rù àwa Ọlọ́run, idha massahum ta'ifun mina Shaitan, nígbà tí èṣù bá fẹ́ atẹ́gùn aburú rẹ̀ sínú ọkàn wọn, tó kóró yìí bá wọn, èṣù ṣe ohun tí ó dá lọ́ṣọ̀ọ́ fún wọn tí wọ́n fẹ́ fọwọ́ lé báyìí lẹ́ẹ̀kan náà, wọ́n á sì rántí Ọlọ́run. Tadhakkaru, wọ́n á rántí Ọlọ́run. Kí ni ohun tí wọ́n fẹ́ rántí lọ́dọ̀ Ọlọ́run? Wọ́n á rántí pé ohun táwọn fẹ́ ṣe yìí, Ọlọ́run ò fẹ́ o, Ọlọ́run ò fẹ́ ohun táwọn fẹ́ ṣe yìí o. Gbogbo àwọn tí wọ́n gbégbèsè bẹ́ẹ̀ lánàá, ìyà Ọlọ́run ni wọ́n jẹ láyé. Ayé mọ̀ pé wọ́n jẹ bòrókò núyà kí wọ́n tó kò lé ayé. Nígbà tó wà nínú sàárè, inú ìyà wọn dé sí, gbangba kìyàmà wọn, inú ìyà ni wọ́n dé sí. Ọlọ́run sì sọ fún wa yìí pé irúfẹ́ àwọn èèyàn bẹ́ẹ̀, inú náà ni wọ́n lọ tààrà ní alkìyàmà, inú náà ni wọ́n lọ tààrà. Nígbà tó wá rántí bẹ́ẹ̀, wá jìnnà sí wà tí ó dání, ó padà kó bẹ̀. Ọlọ́run ṣe má ìbẹ̀rù Ọlọ́run ló gbá ọ débẹ̀ náà ló jẹ́ kó rántí kó padà kó ń bẹ̀, padà kó ń díẹ̀. Lápèjúwe nísìn, orí obìnrin tó yáàyè dáadáa, ó sì ní owó lọ́wọ́, wọ́n fowó rẹ̀ tàn ọ́, fowó tàn ọ́, ó sì ti wá sọ fún pé àwọn ò ní fẹ́ ra tàn wọ́n o, ṣùgbọ́n àwọn ọmọ ọjọ́ ṣe wọléwọ̀de láti ṣe ṣìnà. Wọ́n wá wò sùn pé kíní yìí Ọlọ́run mọ̀ fẹ́ bẹ́ẹ̀, aburú lè yí wọn jẹ́, èyí ire ò ní gbẹ̀yìn rẹ̀, aburú ní ọgbẹ̀yìn rẹ̀. Tọ́ bá jìnnà sí, tọ́ sá fún, jásí pé ìbẹ̀rù Ọlọ́run ní bẹ lára rẹ̀ náà ló fi sá fún ni. Kọ́lọ́n kó dákun, Ọlọ́run kó ṣe wá ní ẹni tí ó máa bẹ̀rù Ọlọ́run. Nínú àǹfààní tí bẹ fún ìbẹ̀rù Ọlọ́run ni pé mahabbatullah wa nusratuhu lil muttaqin. Ọlọ́run ní òun máa nífẹ̀ẹ́ àwọn olùbẹ̀rù Ọlọ́run, òun ó sì máa ran àwọn olùbẹ̀rù Ọlọ́run, wọ́n máa ràn wọ́n lọ́wọ́ ní gbogbo ìgbà. Inna Allaha ma'a alladhina taqaw walladhina hum muhsinuna. Àwọn olùṣe dáadáa, Ọlọ́run ló ń ràn wọ́n lọ́wọ́. Bákan náà, ìbẹ̀rù Ọlọ́run, àǹfààní ẹni pé manjatum minal mahalik, òun náà ló lè kó èèyàn níbi ìparun. Ìbẹ̀rù Ọlọ́run ló lè kó èèyàn níbi ìparun, torí pé wọ́n ní tí ó bá dọjọ́ gbé ní dàlkìyàmà, tí gbogbo àwọn tí ń jábọ́ sínú bá jábọ́ sínú tán yányán, torí wọ́n ní gbogbo èèyàn ní ó gbára náà kọjá lọ, àwọn tí ó jábọ́ sínú ẹ̀ ó jábọ́ sínú ẹ̀. Ẹ̀rí bóyá ìwà ẹ̀ṣẹ̀ ni, Bóyá ìṣe kèfèrí sọ́lọ́run ló mú ọ jábọ́ sínú ẹ̀. Ọlọ́run wà la àwọn ẹni tí yọ́ là ń jọ́nà láwọn tí wọ́n jẹ́ olùbẹ̀rù Ọlọ́run. Jẹ́mọ́, ibi tí a fi orí ọ̀rọ̀ wa tòní tì sí òun ni pé aljannatu darul muttaqin. Alkiyama tí iná bẹ́ẹ̀nbẹ́, aljanna bẹ́ẹ̀nbẹ́. Àwọn wo ni ó jẹ́ ọmọ aljanna? Aljanna yóò máa jẹ́ ilé àwọn olùbẹ̀rù Ọlọ́run. Àwọn tí wọ́n bá bẹ̀rù Ọlọ́run nìkan ni ó wà aljanna o. Gbogbo ẹni tí ó bẹ̀rù Ọlọ́run kò ní rí aljanna, kò tiẹ̀ ní gbóhùn rẹ̀, gbèlè ń tàṣe yóò wà wọnú ẹ̀. Ẹ dákun, ẹ jẹ́ á tọ́jú bẹ̀rù Ọlọ́run wa, ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run ọba ní gbogbo ohun tá a bá ń ṣe ní gbangba àti ní ìkọ̀rọ̀, léyìí tó pamọ́ àti tó hàn. Ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run nínú ìrun, nínú ìjọsìn, ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run nínú ìwà wa, nínú ìwà owó wa, ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run níbi ìfẹ́yàwó, níbi ọmọ, lórí gbogbo nǹkan yáyẹ, gbogbo nǹkan wa yányán. Ẹ jẹ́ á fi ìbẹ̀rù Ọlọ́run fi wọnú ẹ̀ ká lè rí ojú rẹ̀ Ọlọ́run níhìn ayé àti ní ọ̀la kìyàmà. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, Assalamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin, wa ila al-liqa.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.